Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Send submissive from your wife. You don't even demand for respect. You earn respect. Tó bá treat ìyàwó ẹ̀ bí queen, ó máa ṣe àdápadà treatment yẹn fún ẹ, á treat ẹ bí king. Má expect pé kíyàwó ẹ̀ di dìdìrìn kó gbọ́ pé o họ́nu mọ́tò níta káyè ẹ̀ máa já. Má expect pé kíyàwó kó máa bọ̀, kíyàwó ẹ̀ gbọ́ pé ò ń bọ̀ nílé, kó máa sunkún. A normal ọkùnrin iná tó bá ti gbé ẹsẹ̀ síwájú ilé báyìí pé ó ṣílẹ̀kùn, ìyàwó ẹ̀ must be able to hug pé ọkọ mi dé o, olówó orí mi. Ìyàwó ẹ̀ must be happy gbọ́ pé òun bọ̀ nílé. Máyì kẹ́nìkan sọ fún ẹ pé ó gbọ́dọ̀ jẹ́ ọkọ gan lórí ìyàwó ẹ̀, kó ní kóńgò kì lórí ẹ̀ náà. Put it in your mind that because you are the husband, 60% right ló ní nínú marriage yẹn. Ìyàwó ẹ̀ ní 40% right. Bó ṣe put ẹ̀ nìyẹn. Tó bá ti wá put ẹ̀ bẹ́ẹ̀, á jẹ́ wípé o jẹ́ goldsmith tó ní làákàyè. Goldsmith tó bá ní làákàyè, tó bá mú earring yìí, kí ni kò lè fi ṣe? Ó lè mú earring yìí kó fi rọ chain, ó lè fi rọ bangle, ó lè fi rọ anything. Obìnrin ló gọ̀ jù. Wọ́n sọ fún wa pé nǹkan ẹlẹgẹ́ ni obìnrin, àwa la easy jù. Kí lobìnrin fẹ́? Obìnrin fẹ́ ìfọ̀kànbalẹ̀. Ó fẹ́ ọkùnrin tó máa ní listening ear, ó fẹ́ ọkùnrin tó máa rí fín. Even if you are 70 years, ìjọba bá ti fẹ́ ọmọ 20 years, ìjọ ẹ̀ ló ti fi àgbà ẹ, èjì ẹ, ó ti fi jẹ indomie. Ó ti mú àgbà ẹ, ó ti fi ṣe kíni, ó ti fi jẹ indomie. Kódà kó fẹ́ ọmọ 10 years, ó ti fi àgbà ẹ ṣe nǹkan tó yẹ pé kò yẹ kó fi ṣe. Have that in your mind wípé ìyàwó ẹ ni, kò kí ń ṣe ẹrú ẹ. Alárìífín lobìnrin, afẹ́rí yín fín ni. Fàyè gba ìyàwó ẹ láti rí ẹ fín. Help ìyàwó ẹ nígbà tó bá need help. Ó ń dáná lọ́wọ́ ní kitchen, tó bá lè assist ẹ, assist ẹ. Ìyàwó ń dáná ní kitchen, ọmọ ń sunkún, bá gbé ọmọ, help ẹ. Má joyè ọkùnrin tó máa demand 400%. Tó bá wá fún ìyàwó ẹ ní 40% respect and love, ìtàn bàbá alágbẹ̀dẹ tí mò ń sọ fún ẹ, wàá padà gba 6,000 respect and love percent ní ọwọ́ ìyàwó ẹ. You know why? Alágbẹ̀dẹ goldsmith tó bá ní làákàyè, ó lè fi chain earring tí mi, ó lè fi ṣe anything. Ìyàwó ẹ ní earring tí mi. Ọ̀yẹ́ ọkùnrin, ìyàwó yín ò ní earring tí mi. Ẹ̀yin ẹ lọ jẹ́ alágbẹ̀dẹ goldsmith tó ní làákàyè, tó ní sùúrù. Gold yìí tó bá fẹ́ fi rọ anything, ó gbọ́dọ̀ ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Ọmọ wa ṣe wẹ́rẹ́ wẹ́rẹ́, wá yọ chain níbẹ̀, wá yọ pendant níbẹ̀, wá yọ gbá níbẹ̀, wá yọ àwo níbẹ̀, á padà wá wúlò fún ẹ. Obìnrin à kì í ṣe wèrè, à kì í ṣe ẹni tí ò ní làákàyè. Ìdátọ́lọ́wọ́n bá dá wa ìdẹ́ni tó fẹ́ láti ríyàn fín ó ní wá. Obìnrin máa ń ríyàn fín gan, no matter your age, no matter your position. Bàbá Tinubu, bọ́n ṣe dàgbà, bọ́n ṣe góńgó tó yẹn, tí wọ́n Tinubu ọmọlẹ́dọ̀ orin tí wọ́n ń fọ́ irin mọ́ everybody lórí ní Nàìjíríà, obìnrin kan kílẹ̀, obìnrin kan lè wà ní okùn àyà wọn tó yẹ pé tó bá sọ̀rọ̀, bá Tinubu máa dákẹ́ ní fẹ́ lọ́kọ́ kalẹ̀, lọ́kọ́ kalẹ̀ pé èmi ò bá wí sọ pé bàbá Tinubu ní obìnrin kan tó bá sọ̀rọ̀, bàbá Tinubu máa sọ pé má bínú jọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bàbá Tinubu, President Bola Ahmed Tinubu, ó ní obìnrin kan tó ń respect. Wọ́n ní obìnrin kan tó pé tó bá pè wọ́n pé hello Tinubu, ó lè má pè ní Tinubu gan, ó lè pè ní Bọ́lá àbí whatever orúkọ tó máa pè é. Orí ẹ̀ kan, ṣé o mọ̀ pé obìnrin kan ní èní as of today tílẹ̀ mọ́lé ní tó yìí sọ fún Tinubu pé orí ẹ̀ kọ̀ǹtàkọ̀ǹtà? Ó mọ̀, ó gbàgbọ́, ó believe. Obìnrin kan wà tó ṣì ń pe Tinubu ní olórí kọ̀ǹtàkọ̀ǹtà. Wọ́n bíbí Bàbá Tinubu máa sọ fún ẹ pé, "Jọ, má bínú, mo wà lọ́fíìsì." Ó wà lọ́fíìsì àbí? Ó wà lọ́fíìsì, òkè, kò sí wàhálà, múra sí nǹkan tó ń ṣe yẹn. Bàbá Tinubu á máa gbọ̀n. Kò sí ọkùnrin náà láyé tí ò ní obìnrin kan tó kápá ẹ̀. Then who are you jàre? Bọ̀dé èjìká ní ṣọ́ọ̀bù. Ta ni wọ́? Ta ni ẹ́ tó ń demand 400% respect lọ́dọ̀ ìyàwó ilé ẹ̀? Ta ni ẹ́ gan? Ṣàlàyé. If Tinubu ní obìnrin tó bá lè máa respect, ta ni wọ́? Ìwọ ta ni ẹ́? Alágídí tálíkà oníranù, wọn kàn bá ayé ẹ jẹ́ ni. Tó bá ti bà marriage ẹ jẹ́, tí àwọn bá fi lè kú òun lé, trust me, ọwọ́ àwọn ọkùnrin tó máa bọ́ sí, àwọn ọkùnrin tó mọbìnrin rebrand ni. Wọ́n máa rebrand, wọ́n máa package ẹ̀. Gbogbo tó ó ti sẹnúlẹ̀ yẹn, wọ́n á package kíní yẹn fún ìyàwó ẹ̀. Wàá rí báyìí, wàá lanu pé, "Ẹ́, ṣé ìyàwó ẹ̀ mi ni?" Wọ́n á ní ọkùnrin tí obìnrin tí ọkùnrin gbá ó pọ̀ ju ọkùnrin tóbìnrin tí obìnrin ń gbá lọ. Ọkùnrin máa ń gbá obìnrin gan. Kì í pé tó pọ̀bìnrin yẹn ó nídìí ọkọ náà ṣe gbá, no, kì í ṣe torí ìyẹn nìkan. Ọkùnrin tó bá ní làákàyè, ó máa fìyàwó ẹ̀rọ anything tó bá wọ̀n ẹ̀. Wàá fìyàwó ẹ̀ dá àrà tó bá wọ̀n ẹ̀. Tẹ́ bá mi power tap lórí TikTok, ẹ ṣe. Wàá fìyàwó ẹ̀ dá àrà tó bá wọ̀n ẹ̀, wàá fi ṣe nǹkan tó bá wọ̀n ẹ̀. Obìnrin lè submit life ẹ̀ fún ẹ. Obìnrin lè gbé ayé ẹ̀ fún ẹ. Ṣé wàá rí obìnrin tó ń ṣe dìdìrìn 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 pẹ̀lú ẹ̀ yẹn, make sure pé o mú dáadáa o. Àṣírí ni mo sọ fún ẹ yẹn. Obìnrin tó ń ṣe dìdìrìn pẹ̀lú ẹ̀, make sure pé o dì í mú dáadáa, torí tẹ́lẹ̀ bá ṣe mọ oníjà máa ń tó o. Tí obìnrin yẹn bá bínú tán, àyẹ́ máa já o. Ògùn gbọ́. Tí obìnrin yẹn bá bínú sí ẹ, ẹ̀rù máa bà ẹ́ o. Ó máa ṣe tó fẹ́ fún ẹ, ó máa ṣe yàmàyàmà fún ẹ, torí pé wọ́n ló tì ní tìkùtì. Marriage is not bondage. Kí ni mo sọ fún yín? Marriage is never a bondage. Inú marriage ló ń bọ̀ tó kúrò nílé wọn. Ọ̀rọ̀ ọmọ Yorùbá ẹ káàbọ̀, ọ̀rọ̀ Yorùbá ẹ káàbọ̀. Inú marriage ló sọ pé òun ń bọ̀ nígbà tó ń kúrò nílé wọn. Kò sọ pé òun ń bọ̀ nínú bondage. Why tó fẹ́ fi sínú bondage? Why tó ń demand fún 100% respect from her? Why? Why tó fẹ́ fàyè ní lára? Why tó ń dà láàmú? Why tó jẹ́ kí ó pọ̀ akọ̀pọ̀ sí ọ̀nà kan? Why tó fìfẹ́ hàn? Why tó fẹ́ jẹ́ ọ̀gá lórí ìyàwó ẹ̀? Ọkọ lólórí ilé. Why tó fẹ́ jẹ́ olórí? Nígbà tó jẹ́ wípé tó bá dórí bẹ́ẹ̀dì, tó bá fẹ́ ṣeré pẹ̀lú ẹ̀, o ò lè dá eré yẹn ṣe. Òun gbọ́dọ̀ support ẹ nísàlẹ̀. Any style tó bá fẹ́ ṣe, òun náà gbọ́dọ̀ support ẹ. Bóyá kó máa dún, kó máa fún ẹ ní ringing tone, bóyá kó máa ṣe anything, ó gbọ́dọ̀ support ẹ léré yẹn máa fi dùn. Anytime tó bá ti fẹ́ mú ìyàwó ẹ gẹ́gẹ́ bí ẹrú, máa rántí pé Yorùbá Wuyì sọ fún ẹ wípé o ò lè dá ìyàwó ẹ nìkan bá sùn. Òun máa support ẹ níbi ìbásùn. And if she can support you níbi ìbásùn, tó ń gbà sí fún, tó náà ń gbà padà, tó ń gbà sí fún, tó náà ń gbà padà, bí Ronaldo ṣe mọ bọ́ọ̀lù gbá tó, wọn hàn bí da kò lè dá nìkan wà lórí field. Kó ṣe striker, kó ṣe middleman, kó tún ṣe keeper. Kò sí nǹkan tó ń jẹ́ four man. Èèyàn kan ló máa ṣiṣẹ́ èèyàn kan. If she can assist you lórí bed, tó bá ti pé o ò lè dá ṣiṣẹ́ yẹn ṣe lórí bed, then you must know wípé that marriage belongs to both of you. Ìwọ ló ń ṣiṣẹ́, so ìwọ ní 60%, òun ní 40%. Make sure pé ó fún ní 40% ẹ̀ with love and respect. Respect first before love. Tó bá wá lè ṣe bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀, tó lè pọ́n ìyàwó ẹ̀ lé, ìyàwó ẹ̀ náà máa pọ́n ẹ lé o. Má gbọ́ ẹjọ́ kẹjọ́ nípa ìyàwó ẹ̀. Má jẹ́ kí anybody sọ aburú fún ẹ nípa ìyàwó ẹ̀. Fi ìyàwó ẹ̀ ní ọkàn balẹ̀. Tó bá lówó jù ẹ lọ, Ọlọ́run ló kọ́ o. Tí ò bá ní tó ẹ, Ọlọ́run ló kọ́ o. Wọ́n máa wá aṣọ lọ́wọ́, ṣọ lẹ́sẹ̀. O fẹ́ kó dé láti ibi iṣẹ́, kó gbóúnjẹ dání báyìí, kó wà lórí ìkúnlẹ̀. O dẹ̀ lè lọ sábúlé yín kó lọ mú ìyàwó wá. O fẹ́ obìnrin tó fine, Tó máa rí tínú ẹ̀ máa, tínú àwọn èèyàn máa dùn, tó máa lè fi post pé, "Ah, ìyàwó mi ní o," tó lè fi post níta. Ṣùgbọ́n ò fi lọ́kàn balẹ̀ nínú ilé. Ìyàwó ẹ̀ wá di pàǹbáláṣá pàǹṣì bọ̀bọ̀, a máa wò lọ́hùn lọ́hùn bí o kànga. Ìyàwó ẹ̀ wá dẹni tó yẹ pé kò lè sọ̀rọ̀ láwùjọ, àwọ̀ ti ṣá mọ́ lára, oúnjẹ ó jẹun, oúnjẹ ò wọnú ẹ̀, ó lo multivitamin, kò ṣiṣẹ́. Ayé ò ṣèyàwó ẹ, àwọn ọ̀fà ẹ̀jẹ̀ o, ìwọ ló ń ní lára, ìwọ ló ń fìtínà ẹ o, torí pé o need 100% submissive. Lọ sábúlé yín náà, lọ sábúlé yín. Àwọn ọmọ tó wọ́n ń wẹ̀ nínú odò lábúlé yín, wọn ṣáà tí kú tán lábúlé yín. Ké sí baálẹ̀ ìlú yín ní kó bẹ́ẹ̀ wá àwọn ọmọ kan tí wọ́n sì fi pátá nìkan wẹ̀ létí odò, kó mú wá, kó wá fẹ́. Kò ní ìdí kó ra gáàsì sílé fún, a máa bẹ́ẹ̀ fi igi dáná. Kò ní ìdí kó ra gáàsì sílé, kò yóò ní ìdí washing machine, á bẹ́ẹ̀ máa fọwọ́ fọ aṣọ ẹ. Ṣebí nǹkan tó fẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹni tó máa roko wá sèkò, òun kọ́ ló máa ń jèrè ẹ o. Last last, àwọn báṣẹ́lọ́ àdúgbò yìí náà máa rún fún ẹ. Ọlọ́run, àwọn náà máa bẹ́ẹ̀ padà máa tẹ̀ ẹ́, á padà já mọ́ ẹ lọ́wọ́. Why tó ní fìyàwó ẹ lọ́kàn balẹ̀? Fi lọ́kàn balẹ̀, jẹ́ kó lè bẹ́ẹ̀ ṣeré. Fi àyè gba ìyàwó ẹ láyè láti rí ẹ fín, kó lè jókòó kíyàwó ẹ fọyàn gbá ẹ lẹ́nu. Ọ̀gbẹ́ni, kí ló ń ṣẹlẹ̀? Ẹ súnmọ́ bí jàre. Jẹ́ kí ìyàwó ẹ lè pè ẹ́ lórúkọ, kó lè rí ẹ fín, kó lè fa ẹ nírun gbọ̀n. Every tó fẹ́ lè kókókó ni wọ́n ti sọ pé èmi lọ́kọ, èmi ni husband of the house. Husband of the house ní máa padà ta ni sir. Ògún gbọ́. Excuse me sir, husband of the house tí yá padà yẹ ni. Ajé ògún mo fi bú tí yá padà ta. If you are trying to say èmi ni husband of the house, 100% submissive, ah, inú kòtò lẹ ti máa padà rí 100% submissive yín. Inú kòtò lẹ ti máa rí. Learn how to respect your wife and she will trust me. Obìnrin á dá, àwa la dá, ọkọ mi ṣá dá, ṣáà obìnrin dá tẹrẹlẹ. Ọkọ mi léèyàn burúkú làwọn obìnrin. Ẹgbọ́n, ṣé lóòótọ́ ni? Ọkọ mi ṣèmi dáńṣá. Ẹ̀yin ọkùnrin dá, ṣé ẹ̀ ń gbọ́ máa? Ẹ̀yin ọkùnrin, báwo lẹ̀yin ọkùnrin ṣe dá? Àwọn ò kì í gbọ́rọ̀, kí n bomi sórí. Irun la máa ń fowó ṣe. Ẹ̀yin ọkùnrin wá ń kọ́? Èmi máa lọ síbi iṣẹ́, ṣáà máa ń jókòó sílé ni. Àwọn ẹ̀yin ọkùnrin máa ń sán bẹ́ẹ̀, táwọn máa ń tùrù. Ṣé rí bàbá wà níbi tó ń jíjà mi, mo ń gbọ́ yín. Kí ni? So wọ́n ní àwọn ọkùnrin, àwọn máa ń de belt, wọ́n láwọn obìnrin, àwọn máa ń tùrò ni, a kì í bomi sórí, orí wa ò kì í pé láńwájú. But sometimes, kí ló máa ṣẹlẹ̀? A fẹ́ dáadáa fọ́kọ wa. Báwo la ṣe fẹ́ dáadáa fọ́kọ wa? A máa fẹ́ kọ́kọ́ wa ga jù everybody lọ, tó pé ẹ̀yin náà gbé respect wa ni. Olóde yẹn sí bó ṣe dé nsìn, bí ṣe ṣe show lọ́wọ́ nsìn, mo ṣe high five, wọn náà gba high five. Tó yẹ kó fẹsẹ̀ gbá fóònù mi tí mo fi ń ṣe show ìdánù, ṣé wèrè ò ní ṣẹlẹ̀? Wọ́n ò ní ṣe bẹ́ẹ̀ bolo náìsì sí. Ṣe rí ọkọ mi? For many of you that you think that Yorùbá, ah, Yorùbá wuyi woman yẹn dá gbọ́kàn tọkọ mi sọ, ó lóun kàn fẹ́ kí n máa gbọ́rọ̀ ni. Mo stubborn kú o. Ah, Ọlọ́run, ṣe ń gbọ́? Ó ní bàbá ń sọ ní ẹ̀gbẹ́ yẹn. Ah, ọ̀rọ̀ Yorùbá ẹ̀rọ àwọn ọkùnrin wọ́n wá ń ṣe thank you bàbá mi. Ṣe wọ́n dúpẹ́ lọ́wọ́ yín? Ẹ̀yin ọkùnrin alẹ́ ẹ̀ nice tí yẹ kẹ́ máa ṣe thank you àbí kẹ́ máa support èmi. Olókọ mi ń sọ lẹ́tẹ̀ ń gbọ́ yẹn pé akọ̀fẹ́ kẹ́ máa gbọ́rọ̀ ni. That is it. Mr. Gani Surajo yẹn máa rẹ́rìn ká ní. He's just trying to tell you pé I am a stubborn person. That's it. Màmá Èjì, mo máa nù ẹ́, mo ń bọ̀ wá bá ẹ. That is it. Èmi tí mo jẹ́ on live show ni mo wà yín sìn. If my husband can be saying it, tẹ̀dẹ̀ ń gbọ́ pé you will know that this man is trying. Ẹ máa rẹ́rìn, ẹ̀yin ọkùnrin, Ọlọ́run ti bá yín ṣe. You will know that this man is trying. Olóhùn sọ fún mi pé ẹ̀kọ́ máa gbọ́rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, kó máa wá fẹ́ 100% submissive. Ọkọ mi, ṣé wàá gbọ́ 100% submissive tó bá ti ń dé kí n máa kúnlẹ̀? Ẹ káàbọ̀. Ẹ sọ ẹ́ dá mi dì. No, mo fẹ́ wà 100% submissive fún ẹni.
Work bẹ́ẹ̀ nǹkan mi àmà lọ lẹ́yìn tí mi ní mọ̀.
Kí Ilé ọmọ kókó ní à eléyìí àti kókó ò ní lọ lẹ́yìn ẹ̀. 100% submissive. Tó bá ti dé, ọkọ mi, ẹ káàbọ̀ o, olówó orí mi o, bó o ní o.
Ìgbà tí mi fọ́ ẹ́ lókè.
Òfẹ́ mi nílùú òkè ẹ wọ́n lè Amẹ́ríkà náà ní kí n má ṣe bẹ́ẹ̀ fún ẹ.
No, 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 no. Doesn't make any sense.
Tó bá ti ń jáde lọ, má dẹ̀ wọ kábà kan tẹ̀lé ẹ, máa okùn fún máa ń já scarf mọ́, má dẹ̀ já scarf mọ́ rí.
Ààrẹ tó nídìí tó lọ́yàn kí n má wò bẹ̀. Ìgbà tó ti já scarf mi rí bí àwọn.
Ọ̀rọ̀ díẹ̀ àtọ̀yàn ni bàbá ń sọ o. Ṣe pé bàbá eléyìí ò náìsì, ó ti dàgbà náà, ó yẹ kó ti rí kó ti.
Kódà kí n wọ 200 years.
200, wàá sì máa bobo skiski.
Àwọn bí ìyá mi kí n má ṣe.
Ó máa bobo skiski. Ó yá, ó yá, máa wà rí fún tèmi ọkọ mi fún yá, ọkọ mi á nà fi ọ̀jọ̀jọ̀.
Àná fẹ́ lele.
Elebe tí elebe, ó yá, ó yá, á nà ó ti rí àwọn tún ní slang àwọn sọ nínú ilé o. Àná ọgbọ́n tó rà ó ń gbọ́ yẹn lábẹ́ lábẹ́, àná fi àtún ní slang àtún máa ń sọ nínú ilé tó máa fi ṣeré. Ẹ ọkọ mi lélẹ́yìí, ṣọ́bìnrin mi lè ṣe bẹ́ẹ̀ fún? Kò lè mọ slang wa. Àwa tún ní slang, àwa ṣeré nínú ilé, àwa aṣọ ọmọ ògbóró ẹ náà sọ náà. Wọ́n wá ní kí 100% submissive, 100% submissive kí díẹ̀ ó fi ó kọ̀ ká ẹ̀yà àdìsá àdè lórí ọkọ̀ àbẹ̀lì.
Díẹ̀.
Yọ̀ẹ́ ẹ̀gbọ́n yóò gbọ́ yẹn lábẹ́lẹ̀. Your head dey there, oh, e dey your head. Ọmọ ta lọkọ mi, ọ̀rẹ́ ti sú mi. Iwájú aláìmo ti kúrò lórí ẹ̀. Wọ́n ní ká wọlé wá, a fẹ́ wọlé lọ. Please make your wife happy, please.
Ọkùnrin tó bá yẹ kí ìyàwó ẹ̀gbọ́n máa tètè rí ṣe.
Ọkọ mi, ṣé ẹ̀ ń gbọ́? Ṣó máa sọ̀rọ̀ sókè ni?
No.
Ṣó fẹ́ sọ̀rọ̀ sókè?
Kó máa gbọ́. No, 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 no.
Ó yá, sọ̀rọ̀.
Máa translate ẹ̀.
Kí máa tún máa láyìn ṣe òun gbìfọ̀ láyìn ṣe àfa àti ọmọ kéwú.
Ọkùnrin.
Ẹ̀hẹ́n, wọ́n ní ọkùnrin, mo ń bọ̀, ní sùúrù. Ẹ̀yà àfa àwọn wá sí.
Ọkùnrin.
Wọ́n ní ọkùnrin.
Ó máa ní sùúrù.
Ó máa ní sùúrù.
Tó bá gbà fún ìyàwó ẹ̀.
Tó bá gbà fún ìyàwó ẹ̀.
Á tètè rọ́nà ọ̀la.
Wọ́n ní á tètè rọ́nà ọ̀la. Àwọn àfa wa náà sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká gbà fún àwọn ìyàwó wa.
Wọ́n ní ká respect, ká dẹ̀ gbà fún àwọn ìyàwó wa.
Kì í ṣe bí àrìndín o.
Wọ́n ní kì í ṣe bí arìndín o, wọ́n ní ẹ má súpó o.
Ẹ máa lú ìyàwó yín o.
Wọ́n ní ẹ má gbọ́wọ́ sókè náà ìyàwó yín. Tẹ́ bá gbọ́wọ́ sókè báyìí, olórí ọmú ìyàwó yín ní kẹ́ gbélé. Àfa wa ló sọ bẹ́ẹ̀ o, olórí ọmú ìyàwó yín ní kẹ́ gbélé.
Ẹ tó bá ti nà ìyàwó ẹ̀.
Ẹ tó bá sì nà ìyàwó ẹ̀.
Tó bá bọ́ tá ń jẹ́ yẹn.
Tó bá bọ́ tá ń jọ yẹn.
Kò ní tètè rí ṣe o.
Wọ́n ní kò ní rí ṣe tí ẹ máa ta ní o.
Ayé ò ní yọnu sí o.
Wọ́n láyé ò ní yọnu sí i.
Ibi tó gbà wá nìyẹn o.
Wọ́n níbi tó gbà wá nìyẹn, nínú ìròyìn lẹ gbà wá o.
Òun náà ló fọ ara ẹ̀ dí o.
Wọ́n lóun ló fọwọ́ dí ìròyìn o. Sàlámù kọ́là. Ẹ tó bá rí ẹ, á rò mí yàn dáadáa ní ẹ. Ẹ wò, sàlámù kọ́là á nà kún láì bàbá. Ẹ ti jẹ́ kọ̀kọ̀ mi dá sí ṣòlè ni àwọn yóò máa gbọ́ wọn láwọn iwájú.
Mátà ó lọ náà ni.
Ẹ advice, ẹ no, please advise men, please.
Irọ́.
Is your wife perfect?
No one perfect.
Nobody is perfect, right?
So mi ò tó perfect.
So èmi ìyàwó ẹ̀ náà mi perfect.
Ọlọ́run nìkan.
But báwo ló ṣe ń cope pẹ̀lú mi?
Sùúrù.
Sùúrù. O sure?
Yeah.
O láì wájú tẹ́tẹ́ ká tẹ̀ sọ̀rọ̀. Orí live show ni mo wà o. Sùúrù ló sùúrù. Àwọn ìwà wo ni mo máa ń wù tó like?
Obìnrin ò níwà kan tó dáa.
Obìnrin oníwà kan tó dáa. Ah! Ok, mo ti dákẹ́, mo ń gbọ́. Wọn lóbìnrin oníwà kan tó dáa.
Tí tọkùnrin bá jáde.
Tọkùnrin bá jáde, ok.
Tó ń bọ̀ ní tó ra nǹkan fún ìyàwó ẹ̀.
Ẹni sùúrù. Ẹ̀yin ṣé ń gbọ́ wọn ọkọ mi àbí kí máa sọ́kẹ́ máa gbọ́?
No, mi ní.
Ok, ò sọ̀rọ̀ sókè, ó yá, mo yá, mo ń gbọ́.
Tí ọkùnrin bá jáde.
Wọ́n ní obìnrin oníwà kan tó dáa.
Tọkùnrin bá jáde.
Wọ́n ní tọkùnrin bá jáde.
Tó ra nǹkan fún ìyàwó ẹ̀.
Tó ra nǹkan bọ̀ fún ìyàwó ẹ̀ láti ta.
Tí ìyàwó ẹ̀ bá ṣe ń kí báyìí.
Tí ìyàwó ẹ̀ bá ṣe ń kí báyìí.
Nǹkan tó ra fún ẹ tó máa gbé fún un.
Wọ́n ní nǹkan tó ra fún ẹ, tètè deliver ẹ̀ fún kórí ẹ̀ tó yí o.
Tó o bá gbé fún un.
Wọ́n ní tó bá gbé fún.
Tó lọ rí nǹkan kan, mistake kan tó lọ ṣe.
Wọ́n ní tó lọ rí mistake kan tó ṣe.
Ò ní gbé fún mọ́ o.
Wọ́n lò ní lè gbé fún mọ́, tó gbọ́dọ̀ ṣe dáhùn obìnrin nìyẹn.
Ẹ já straight ni.
Ẹ já straight ni.
Ta ló máa jẹ̀bi?
Wọ́n ń ta ló máa jẹ̀bi? Ẹ̀yin náà lè máa sọ fún wa.
Ọkùnrin yẹn ló jẹ̀bi.
Ọkùnrin yẹn ló jẹ̀bi, how?
Yes. Because tó bá ti dé tó fi fún ọ ní nǹkan yẹn.
Tó bá ti dé tó fi fún ní nǹkan yẹn.
Lásìkò tó fún ní nǹkan yẹn.
Lásìkò tó fún ní nǹkan yẹn.
Kó tó di pé orí mistake, tó bá rí mistake yẹn, inú ẹ̀ méjèèjì ṣe ń dùn. Kí ló tó ṣe?
Ooo, ọkọ mi, mo ti mà ṣírí lẹ́yìn.
Kí ló tó kọ́ lọ́wọ́ bàbá yìí?
Ọkọ mi ní tó bá ra nǹkan bọ̀ fún ìyàwó ẹ̀ láti ìta, wọ́n ní tó bá ti ń délé báyìí, kọ́kọ́ gbé fún. Tó bá yẹ tè gbé fún wa, padà rí mistake ẹ̀, ìjà máa ṣẹlẹ̀. Wọ́n ní ṣùgbọ́n tó bá ti gbé fún, tó bá padà rí mistake yẹn, wọ́n ní lásìkò yẹn ẹ̀ nílé bínú síra yín, torí inú ẹ̀yin méjèèjì ń dùn. Ìwọ tó ra nǹkan bọ̀, inú ẹ̀ ń dùn lọ́wọ́. Ìyàwó ẹ̀ tó gbà náà, wọ́n nínú ẹ̀ náà ń dùn lọ́wọ́. Ọkọ mi, interview so Bó ṣe rí nìyẹn.
Rí nìyẹn.
So tàjí tó máa ń lò fún mi nìyẹn. Ọ̀nà
Àwọn àgbàlagbà wọn sọ fún mi náà.
Àwọn àgbàlagbà náà sọ fẹ́yìn náà. Ok, ẹ̀yin ti sọ tiyín. Ọ̀nà owó ni àwọn obìnrin náà lè lò láti fi ṣe dáadáa sẹ́yìn ọkùnrin?
Ok. Ọ̀nà tẹ́yìn obìnrin lè tẹ̀lé lò ó pọ̀.
Wọ́n ní ọ̀nà táwọn obìnrin lè lò ó pọ̀.
Tọkọ bá ti kúrò nílé.
Tọkọ ẹ bá ti kúrò nílé.
O l'access láti máa pè every time.
Wọ́n ní o ní access láti máa pe ọkọ ẹ, báwo ni iṣẹ́, bó lẹ dé dúró?
Báwo ni iṣẹ́ o?
Báwo ni iṣẹ́ o?
Báwo lọjà?
Báwo lọjà, ṣẹ́ ta?
Ẹ tó bá ń tajà.
Ìyẹn tó bá ń tajà, ok.
Ẹ tó wà lọ́fíìsì.
Ẹ tó wà lọ́fíìsì.
Báwo ni iṣẹ́?
Báwo ni iṣẹ́ o?
Ẹ má bá yàn jà o.
Ẹ má bá yàn jà, ẹ má wò di onídìí o.
Ẹ ṣẹ̀fẹ̀.
Ẹ wọ́n ní kẹ́ bá ọkọ yín ṣe ẹ̀fẹ̀.
Ẹ ṣàdúrà fún.
Ẹ ṣe àdúrà fún.
Tí ọkùnrin yẹn bá máa lọ bá lè níjọ́ yẹn.
Tí ọkùnrin tó bá fẹ́ lọ bá àlè ní ọjọ́ yẹn.
Kò ní lọ mọ́.
Wọ́n ní kò ní lọ mọ́, tó pé wọ ìyàwó ó ti sọ ìdùnnú sí ọkọ ẹ̀, wọ́n ní kò ní lọ mọ́.
Kò ní jáde, kò ní lọ mọ́.
Wọ́n ní kò ní jáde mọ́.
Máa bọ̀ nílé.
A máa bọ̀ nílé. Bẹ̀ tí ò bá wá dé sọ́dọ̀ girlfriend ńkọ́?
Tí ò bá.
Tí ò bá wá sílé tó lọ sọ́dọ̀ girlfriend ńkọ́?
Kò lè lọ sọ́dọ̀ girlfriend níjọ́ tẹ sọ̀rọ̀ yẹn.
Bẹ̀ tó bá ti lápọ̀ntmẹ̀t pẹ̀lú girlfriend yẹn ńkọ́?
Ó máa disappoint ẹ.
Ó máa disappoint girlfriend yẹn.
Tó lọ fún girlfriend yẹn, kó lọ fún ìyàwó ilé ẹ̀.
Wọ́n ní ìtọ́fẹ́ lọ fún girlfriend níta, wọ́n ní kẹ́ gbé wá fáwọn àyàwó ilé yín, wọ́n lára ready láti gbà á, ara wa gbà, orí wa gbé, ẹ wá bomi sára, ẹ bomi sí wa lára.
Ọkùn obìnrin tó bá ń ṣe yàmàyàmà.
Obìnrin tó bá ń ṣe yàmàyàmà.
Ọkọ ẹ̀ dẹ̀ love ẹ̀.
Tí ọkọ ẹ̀ dẹ̀ love ẹ̀.
Ìfẹ́ fọ́jú o.
Wọ́n nífẹ̀ẹ́ fọ́jú o.
Ẹbí, ará.
Ẹbí, ará, ọ̀rẹ́.
Wọn kì í dá sọ̀rọ̀ fẹ́ o.
Wọn kì í dá sí ọ̀rọ̀ ọ̀fẹ́. Ìwọ tó ń rojọ́ ọkọ ẹ̀ káàkiri, bàbá wa náà kún mọ́ láì Aláàjì Àdìsá, wọ́n ní wọn kì í dá sọ̀rọ̀ ọ̀fẹ́, yé rojọ́ ọkọ ẹ̀ kiri.
Ẹni tó bá dá sọ̀rọ̀ ọ̀fẹ́.
Ẹ tó bá dá sí ọ̀rọ̀ ìfẹ́.
Tó bá padà parí ẹ̀.
Tó bá padà parí, orí ẹ̀ náà máa fi fágbọ́n.
Wọ́n á fàgbọ́n lórí onítọ̀hún o.
Wọ́n tó bá dórí bẹ́ẹ̀dì, orí ẹ̀ náà máa fi fágbọ́n o.
Tó bá ń bọ̀ nílé wọn jọ́ kejì.
Tó bá ń bọ̀ nílé wọn jọ́ kejì.
Ọkọ mi ò sí nílé.
Wọ́n lọ sí pé ọkọ mi ò sí nílé.
Ọkọ dẹ̀ wà nílé.
Ọkọ dẹ̀ wà nílé.
Orí ẹ̀ fàgbọ́n nìyẹn.
Wọ́n ti forí ẹ̀ fágbọ́n, kọ́ ti sọ ohun tí ò yẹ kó sọ fún ìyàwó lórí bẹ́ẹ̀dì nìyẹn.
Ilé wa mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Má wá sílé wa mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Alábùkù ni ẹ́.
Alábùkù ni ẹ́.
O lè parí ìjà.
Ó lè parí ìjà.
Dákun.
Ó ń dá.
Ọ̀rọ̀ ẹ̀yin obìnrin nìyẹn.
Wọ́n ní kí n fún ọkọ mi, wọ́n ní kí n fún ẹ ní big hug, súnmọ́ bíbí.
Kó fún mi kí ni?
Kí n fún ẹ ní big hug.
Wọ́n fẹ́ rí mi ni.
Wọ́n fẹ́ rí ẹ.
Àwọn tó ń gbọ́n ni.
Okay, so àwọn obìnrin tá fi lè máa tá fi lè please learn from this, please. Táwọn obìnrin tá fi lè máa ṣe dáadáa fún yín ni pé ká máa pè yín time to time níbi iṣẹ́.
Ẹ máa pè wá.
Bẹ̀tẹ̀ ọkùnrin míì tó bá pè á bìlì pé obìnrin yẹn monitor òun or ó ń police òun.
Kó send message.
Ẹ pé pẹ̀lẹ́ ló bí ó lákọ. Obìnrin míì tó bá pè, ó fẹ́ pè ní pè pé ó ń tẹ̀lé ọkọ ẹ̀ ni pé ẹ ló bọ́lẹ̀ wà, ìbọ́lẹ̀ dé kíní kan, ṣé ìṣe pé ìṣòro burúkú bẹ̀ yẹn. Báwo àwọn ohun wo lóbìnrin tí lè fi bá ọkọ sọ̀rọ̀ tó máa fi torí máa fi wálé? Tá bá pè yín pé, "Ah, I just wanna check on you o," àwọn ohun wo la lè fi bá yín sọ̀rọ̀?
Inú kan ni gbogbo ọkùnrin sùn.
Inú kan ni gbogbo ọkùnrin sùn.
Inú ẹyọ kan ni gbogbo wa sùn. Right?
Okay.
Ẹ̀yin obìnrin, inú tẹ́ sùn ó pọ̀ ju
Inú táwọn obìnrin sùn pọ̀, inú wo la sùn?
Ẹ sùn ní obìnrin. Obìnrin tọ́ yín. Right? Àwa sùn ní obìnrin. Obìnrin tọ́ wa. Bàbá tọ́ wa. Ẹ̀yin kẹ́ tó sọ̀rọ̀ fún bàbá, ìyá lẹ máa kọ́ sọ̀rọ̀ yín.
Kábíyèsí Ọlọ́run, pé ìyá ló ṣíwájú.
Kò no matter anything, ìyá lẹ máa kọ́ sọ fún.
Okay.
Tí ọmọ bá ti bàlágà.
Tọmọ bá ti bàlágà.
Ọjọ́ tó bá ti bàlágà.
Ọjọ́ tó bá ti bàlágà.
Ìyá ẹ̀ máa mọ̀.
Ìyá ẹ̀ máa mọ̀.
Bàbá ẹ̀ ò ní mọ̀.
Bàbá ẹ̀ lè má ì tí mọ̀ ń gbà yẹn.
Tọ́mọ bá ti lóyún.
Tọmọ bá ti lóyún.
Ìyá alákọ̀ọ́kọ́ mọ̀.
Ìyá ló máa kọ́kọ́ mọ̀, òun máa kọ́kọ́ mọ̀ gẹ́ wọ́n ní ẹ̀yin ìyá ló máa kọ́ ń jẹ wọn ọmọ ẹ̀ máa mọ̀ girlfriend àti boyfriend ọmọ yín.
So tẹ bá ń pe ọkọ yín pé à kì í ṣe pé níbo ló wà?
Wọ́n tó bá fẹ́ pe ọkọ ẹ, má pariwo pé níbo ló wà, wèrè, níbo ló dé dúró, olóṣì. Wọ́n ní kó má sọ bẹ́ẹ̀.
Lára wájú wo ló wà?
Ọlọ́run wájú Àdìsá tèmi, bó ló wà?
Ọkọ rẹ̀ ti wálẹ̀ ń tà mí ẹ̀.
Wọ́n lọ́pọ̀ làwọn kọ́kọ́ máa settle nígbà yẹn, tí wọ́n kọ́kọ́ fi bedroom voice pé àwọn pé Àdìsá bolo wà, báwo níṣẹ́?
Kì í pé Akànní bolo tó kórìí burúkú lọ.
Wọ́n ní kì í ṣe pé Akànní bolo tún kórí burúkú lọ.
Ó yàtọ̀ síra wọn.
Wọ́n ní no, ó yàtọ̀ síra wọn, pẹ̀lẹ́ ló bí ó lákọ.
Ìyẹn náà number one.
Number one nìyẹn.
Ó tún wá pín sí ọ̀nà míì.
Wọ́n ló tún pín sí ọ̀nà míì. À ń gba lecture lọ́wọ́ àfa wa lónìí.
Ẹlòmíì máa ń pe ọkọ ẹ̀ ní ọ̀gá mi.
Ẹlòmíì máa ń pe ọkọ ẹ̀ ní ọ̀gá mi.
Olówó orí mi.
Olówó orí mi, Àdìsá kọ Àbẹ̀ní.
Ìyẹn náà lọ bẹ́ẹ̀.
Wọ́n ní ìyẹn náà gòsì bẹ́ẹ̀.
Mo kàn ní bèrè báwo níṣẹ́, tó bá dé kí ló fẹ́ jẹ, ṣé wàá jẹun àbó jẹun?
Wọ́n ní mo kàn ní kí n béèrè ní báwo níṣẹ́, ṣé wàá jẹun àbó ò jẹun, kí ló fẹ́ jẹ, ṣé tó bá jẹun tó wàá tún jẹ èmi tí mo ṣiṣẹ́ náà, so kí n máa múra kalẹ̀, kí n máa ṣe, kí n máa lọ palẹ̀ wọn ọbẹ̀ yẹn kalẹ̀ fún ẹ.
Máa ṣe push up lè.
Máa ṣe push up kalẹ̀. Èmi kọ́ ni mo tó ń sọ ní alábòsí ni ó lọ sásẹ́yìn kámẹ́rà, ó yà ń gbọ́ yín.
So ẹ̀yin obìnrin, ẹ máa try, ẹ try, ìgbìyànjú kò ń tán.
Ẹ̀yin obìnrin, ẹ máa try, ìgbìyànjú ò kí ń tán.
Ẹ tó fẹ́ lówó, ìgbìyànjú ni.
Ẹni tó fẹ́ lówó, ìgbìyànjú ni.
Ẹni tí ò fẹ́ níná, ìgbìyànjú ni.
Ẹni tí ò fẹ́ nínà, ìgbìyànjú ni.
Because ìwọ tó fẹ́ lówó, wàá lọ.
Ìwọ tó fẹ́ lówó, wàá lọ. When you fail to plan, you plan to fail.
Yeah, ìwọ tó fẹ́ níná, wàá máa sùn.
Ẹni tí ò fẹ́ nínà, òun náà máa ṣiṣẹ́ ni. Ọ̀nà yòókì ń wọ àlùjọ náà lọ́fẹ̀ẹ́, èèyàn dẹ̀ ní wọ iná náà lọ́fẹ̀ẹ́.
Sùn ni.
A máa sùn ni.
Iṣẹ́ náà ló ń
Iṣẹ́ náà ló ń ṣe.
Ẹ wá máa gbìyànjú.
Wọ́n ní kẹ́yìn obìnrin máa gbìyànjú.
Ìyẹn náà pè ní foundation.
Wọ́n ní ìyẹn náà pè ní foundation àti rógòlè ni.
Ọmọ wa.
Ọmọ wa.
Obìnrin.
Obìnrin.
Èyí tẹ̀yin bá ṣe.
Ìtawà bá ṣe.
Tẹ́jọ́ obìnrin.
Tájọ́ obìnrin, tájẹ́ ìyá wọn.
Lọmọ yín máa mú tó jóbìnrin.
Òun làwọn ọmọ wa máa mú tí wọ́n jẹ́ obìnrin.
Èyí táwa bá ṣe.
Èyí táwọn ọkùnrin wa bá ṣe.
Òun làwọn ọmọ máa mú.
Òun ni àwọn ọmọ wa ọkùnrin máa mú.
Tọ́jọ́ ọkùnrin.
Tí wọ́n jẹ́ ọkùnrin.
So tó máa ṣe mistake.
Tó bá wá ṣe mistake.
Ah, ò bá nǹkan báyìí lọ́wọ́ mi náà.
Hey, gbàgbà o, bàbá o. Wọ́n ní táwọn ọmọ wa bá ṣe mistake, a máa lè sọ fún wọn pé èmi tí mo jẹ́ ìyá ẹ̀ ò bá wí eléyìí lọ́wọ́ mi, èmi tí mo jẹ́ bàbá ẹ̀ ò bá wí eléyìí lọ́wọ́ mi. Biology là ń ṣe lọ́wọ́. Ìyá mi bọ́jú rí mo kí.
A wá fi àsìkò yìí ṣàdúrà fún gbogbo obìnrin.
Wọ́n náà fi àsìkò yìí ṣàdúrà fún gbogbo obìnrin anà kúmláì bàbá.
Ẹni mọ sàárè ọmọ o.
Wọ́n ní gbogbo obìnrin pátá tẹ̀ ń wò wá, wọ́n lẹ́ẹ̀ ní mọ sàárè, wọ́n láà ní mọ sàárè ọmọ o.
Ẹni jọ̀sẹ̀ mọ́lẹ̀ ká ọmọ rí o.
Wọ́n náà ní káwọ́ mọ́ fẹsẹ̀ janlẹ̀ lórí àwọn ọmọ o.
Ẹni bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín.
Wọ́n ní wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà wa o.
Ọwọ́ tó ṣẹ́gun sí.
Ọwọ́ tó ṣẹ́gun sí.
Òun ló máa jẹ́ o.
Òun ló máa jẹ́ o.
Ọmọ yẹn á rí ṣe.
Àwọn ọmọ wa rí ṣe, wọn ní dọ̀tá wa o.
Wọ́n á ní láárí o.
Wọ́n ní wọ́n máa ní láárí.
Ẹ jẹ́ wọn mọ́.
Wọ́n lá máa jẹ wọn, máa jẹ tọkọ náà.
Ẹ jẹ́ wọn mọ́, ẹ jẹ́ wọn kọ.
Wọ́n lá máa jẹ wọn, máa tún máa jẹ wọn kọ́ o.
Bó ṣe jẹ́.
Kò jẹ́ bó ṣe jẹ́. Wọ́n ti rẹ́rìn, àfáwà ti rẹ́rìn smẹ́ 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 o. Ẹ ṣe gan.
Ẹ dáná fọ́kọ yín lásìkò.
Wọ́n ní ká dáná fún ọkọ yín ní àsìkò.
Tó máa ń bí ọkùnrin nínú ni o.
Wọ́n nítorí oúnjẹ máa ń bí ọkùnrin nínú, oúnjẹ tẹnu wọ́n ló máa ń dùn wọ́n ju oúnjẹ ta bẹ́ẹ̀ lọ.
Máa ń bí ọkùnrin nínú.
Ó máa ń bí ọkùnrin nínú kẹ́ má dáná fún wọn lásìkò.
Jẹ́ bó ṣe jẹ́ o.
Ẹ ṣeun bàbá wa, anna kúmùláì, sàlámù àlékún o.
Ìbẹ̀lẹ̀ ń sálámù lọ, sálámù àlékún lọ ń sọ kí wàá
Àwọn àkì wọn ní Àdìsá, ẹ kú iṣẹ́ lórí ọ̀rọ̀ àwa obìnrin o. Yorùbá wuyì arọ́wà sí. You see, tá a ra ṣe wẹ́rẹ́ pẹ̀ tí mo ra ṣe wẹ́rẹ́ pẹ̀lú ọkọ mi. My dear, má wà jealous. Má rí ní ìrírí ẹni pé a kì í jà.
Ah, Ṣàngó àtọ̀yà àjákè.
Ọkọ mi sọ sókè.
Ṣàngó àti Ọya.
Wọ́n ní Ṣàngó àti Ọya làwa méjèèjì.
Àjákè.
A kì í jà kẹ̀.
But ẹ má yẹ kí ìjà yẹn pẹ́ jù.
But Ẹ má yẹ kíjà yẹn pẹ́ jù.
Kí ọkùnrin míì.
Kí ọkùnrin míì.
Kó má kó síyàwó ẹ lórí.
Kó má kó síyàwó ẹ lórí.
Obìnrin míì.
Kí obìnrin míì.
Kó má kó sí ọkọ ẹ lórí.
Kó má kó sí ọkọ ẹ lórí.
Kẹ má da ìrìn àjò àwọn ọmọ yín rú.
Kẹ má da ìrìn àjò àwọn ọmọ yín rú. But bàbá wa, àwọn tó máa ń gbé ọwọ́ sókè náà ìyàwó wọn, kí lẹ rí sọ sí? Ṣé ìyàwó ṣóbìnrin ló ní àṣejù lọkùnrin ṣe máa ń nà wá ni, àbí ọkùnrin yẹn kò ya ẹ̀hàn nà tó fẹ́ máa na obìnrin?
Gbogbo obìnrin ẹ mọ̀ wá wò, mo ti sọ lẹ́ẹ̀kan.
Wọ́n ní gbogbo obìnrin àmọ́ wá wù, ìyẹn pọ̀ jù lẹ́nu yín.
Àwọn tó máa gbọ́, tó máa jágbàlagbà obìnrin kó má bínú o.
Wọ́n ní ẹ̀yin àgbàlagbà obìnrin, ìyá wa, wọ́n ní kẹ́ má bínú o. Wọ́n láwọn obìnrin, wọ́n ní wàá wa ò nice.
Reason ni pé àwa ọkùnrin la máa ní sùúrù.
Wọ́n ní reason ni pé àwọn táwọn jẹ́ ọkùnrin là máa ní sùúrù púpọ̀.
A máa wá pè ìyàwó wa.
Àwọn wá pe ìyàwó wa.
Ṣé ìwà tó ń wo ìṣó dáṣà?
Ṣé wà tó ń wù ìṣó da ṣá? Ṣó ń wẹ̀ torí ẹ̀ pé ṣá? Ṣé lóhùn líle àbọ̀ ohùn bedroom voice?
Ní sùúrù.
Ohun bẹ ọkọ mi ó like ṣekúṣe.
Ah.
Bó ṣe wá ń sọ̀rọ̀ tó ń díjú.
Tó bá wọ Tó bá wọ 200 years, màá ṣe kàtàn sókè.
Ọmọkùnrin ẹ máa ṣe nǹkan lẹ́ni o. Ah, ọ̀rọ̀ burúkú lọ, àwọn ẹ máa gbọ́, àwọn fans mi máa gbọ́.
Ẹ̀hẹ́n, àwọn ọmọ pé ó lọ́kọ.
Tí máa wọ 200 years, wọ́n máa kàtàn mi sókè. Ọkọ mi má ṣe báyìí ní sùúrù.
Tó máa Lo aṣọ kí wọ́n fi hàn jẹ.
Má sọ̀sọ̀ kú sọ jàre.
Bá lè gbé mọ̀ máa
À ń sọ̀rọ̀ gidi, má sọ̀sọ̀ kú sọ.
Máa gbọ́ yẹn náà, yẹn náà ṣe kókó.
Wọ́n ní bedroom voice máa fi sọ fún ìyàwó yín wípé ṣé ìwà tó ń wù yẹn, ṣé wà yẹn dà, ṣé wà ọmọlúàbí ló wù yẹn?
Ẹ má nà obìnrin.
Ẹ má na obìnrin.
Àwọn ọkùnrin tó bá na obìnrin,
Wọ́n ní àwọn ọkùnrin tó máa ń na obìnrin,
gbogbo nǹkan tó wà nù ayé tó já ìsìkì,
wọ́n ní gbogbo tó wà nínú ayé ẹ̀ tó já ìsìkì, Wọ́n ní ẹ̀yin ọkùnrin tẹ́ bá ń na obìnrin, wọ́n ní àìsìkì inú ayé yín lẹ̀ ń transfer fún ìyàwó yín.
obìnrin yẹn ló ní.
Ah, wọ́n kàn máa gba alert ní àbí?
Gbogbo ẹ̀ ló ń transfer gbogbo bá time tó ná ìyàwó ẹ̀, tí ò fi ìyàwó ẹ̀ lọ́kàn balẹ̀ yẹn,
Time tó ná ìyàwó ẹ̀ yẹn, tí ò fìyàwó ẹ̀ lọ́kàn balẹ̀ yẹn,
a máa rí ọkùnrin tó máa wá sọ̀rọ̀.
Obìnrin á máa rí ọkùnrin tó máa pẹ́ tiẹ̀ ọ̀rọ̀ tútù.
Tóbìnrin yẹn bá sọ̀rọ̀ tútù yẹn, tọkùnrin yẹn bá sọ̀rọ̀ tútù yẹn, ọkùnrin náà máa rí àpẹẹrẹ pé life òun change.
Ẹ̀ wà tọkùnrin bá yọ sọ̀rọ̀ tútù, Oh, time tí ọkùnrin bá ná ìyàwó ẹ̀ yẹn, obìnrin yẹn á máa rí ọkùnrin míì tó máa bá sọ̀rọ̀ tútù ní kọ́nà.
Ọkùnrin tó
Ó máa affect life ọkọ lé.
Yẹn àwọn affect ẹ̀. So èyí tó wà ń ta yẹn la máa gain benefit.
Ok, ògo ìyàwó yẹn ti transfer sí ẹni tó mú ìyàwó yẹn dùn níta. Oh, torí ẹ̀ ló ṣe lè gbà kẹ́lòmí báyàwó ẹ̀.
Torí títa yẹn náà á fẹ́ máa bá sọ̀rọ̀.
Á dẹ̀ máa dùn nínú.
Báwo ni, má worry, mọ̀ ọkùnrin mi ò mọ̀ ní brain. Òun ṣe ájú ara tiẹ̀.
Òun Ìyẹn tó ń sọ fún pé ọkùnrin mi ò ní brain ló ṣe ń nà ẹ́, ìyẹn ń ṣe ájú ara tiẹ̀ ní.
Á dẹ̀ máa ráìsì kì.
Òun máa rẹ́sì kí ìyàwó yẹn lò, ọkọ ti lose nìyẹn àbí?
Ó lose now, but ọ̀nà méjì ni.
Bẹ̀tẹ̀ ọ̀nà méjì ní òkè.
Tó bá padà realize pé nǹkan tó ń ṣe ò dáa,
Tí ọkọ bá padà realize pé nǹkan tóun ń ṣe ò dáa,
ó ní right láti kúnlẹ̀ fún ìyàwó ẹ̀ kó bẹ́ẹ̀.
Wọ́n ló ní right láti kúnlẹ̀ fún ìyàwó ẹ̀ kó bẹ́ẹ̀.
Nínú ilé.
Nínú ilé. Tó bá padà realize pé tó ń ṣe ò dáa, o ní right láti kúnlẹ̀ fún ìyàwó ẹ̀ kó dẹ̀ bẹ́ẹ̀.
Tó bá wà bẹ́ẹ̀, kó kúnlẹ̀ fún.
Tó bá wà bẹ́ẹ̀, tó kúnlẹ̀ fún.
Àìsíkì yẹn tó ti lọ yẹn, máa padà.
Àìsíkì tó ti lọ yẹn, Ó máa padà. What of tọkùnrin tí mi bá ti gbé lọ tó ti rí?
Kò lè nà, kò lè tí ì gbé lọ bẹ́ẹ̀.
Ní ọkùnrin mi máa ọkùnrin mi ẹ̀kọ́ obìnrin
Tọkùnrin bá ti wá gbé lọ,
tọkùnrin bá ti wá gbéyàwó yẹn lọ,
tó dẹ̀ love ẹ̀, Ìwọ ni wàá lo brain.
tó dẹ̀ love ẹ̀, wá lọ gbá padà. Á fọ ẹ nígi lórí.
Láyé ìṣẹ̀ṣẹ̀ tó lè gbọ̀yàwó tèmi tẹ́ bá ń gbọ́ ẹ má.
Kò sẹ́ni tó lè gbà ìyàwó tiẹ̀. Ìyàwó tiẹ̀ kọ́ là ń sọ, à ń sọ̀rọ̀.
Ó ṣe àkókò.
À ń sọ̀rọ̀ gidi, ó tẹ̀ sọ̀rọ̀ ìyàwó tiẹ̀, sọ̀rọ̀ ìyàwó ẹ̀ là ń sọ yìí.
Ẹ̀yin Facebook mo yàn dá yàn.
Bàbá ti sá lọ. Ìyàwó tó fẹ́ pa ọkọ rẹ̀ pẹ̀lú èṣù, àrísìkí ìyàwó náà. Ìyàwó tó fẹ́ pa ọkọ ẹ̀ pẹ̀lú èṣù, èṣù báwo? Àrísìkí ìyàwó náà ló ń gbà. Ókè, ṣẹ́tìrì.
Ó pín síra àwọn ìlànà wọnú ara wọn náà ni.
Ó wọnú ara wọn, ókè.
Ó wọnú ara wọn ni. Tó bá happen pé ìyàwó fẹ́ pa ọkọ, ọkùnrin yẹn lè kọ́lẹ̀.
Tó bá pé ìyàwó fẹ́ pa ọkọ, Ọkùnrin yẹn lè kọ́, kó má nà, kó kàn kọ́.
Kó má ní òkú èèyàn lọ́rùn.
Kó má nà, kó má lọ ní òkú èèyàn lọ́rùn, kó kọ́ kalẹ̀.
Kó dẹ̀ má ra nǹkan burúkú fáwọn ọmọ ẹ̀.
Kó dẹ̀ má lè ra orúkọ burúkú kalẹ̀ fáwọn ọmọ ẹ̀. Ok, kó kọ́, kó máa lọ́n lọ ẹ̀.
Á rí títí ẹ̀, ìyá ọkọ náà lè rẹ́ lòmíì. So kó wá tó di pé
Ọkọ arẹ. So marriage tó bá ti mú pé nínà fẹ́ wáyé,
tó bá ti ń pọ̀ jù,
kí ọkùnrin fìyàwó lẹ̀, Kíyàwó náà fi ọkọ lẹ̀, kó ní ká kú lọ, kán lọ wá ẹlòmíì.
kó filẹ̀. Peace lè wà.
Kí peace lè wà.
Ọkùnrin á ní peace, obìnrin náà ní peace. But sometimes mi wà nínú máa wà nínú marriage, àwọn méjì máa love ara wọn gan.
Bẹ̀tẹ̀ wọ́n máa nọra wọn.
Time tó máa ṣe tán yẹn, ojú wọn máa ká, ojú àwọn méjì máa já.
Kí ló lè fà táwọn méjì máa nọra wọn tó pé tó máa ṣe tán ojú àwọn aká?
Àwọn méjì ò ní sùúrù.
Àwọn méjì ò ní sùúrù ni.
Ẹnìkan gbọ́dọ̀ ní sùúrù.
Ẹnìkan gbọ́dọ̀ ní sùúrù nínú marriage. Lábẹ́ yẹ kó ní sùúrù jù, ọkọ àbíyàwó?
Ọkọ ló yẹ kó ní sùúrù.
Ọkọ ló yẹ kó ní sùúrù jù.
Torí future.
Bẹ́ẹ̀ tí wọ́n ní sọ pé ìyàwó ẹ̀ ti fún lẹ́fọ̀ọ́ jẹ.
I don't care about that.
You don't care about that. All you care about is your home.
On my home.
So bàbá wa ní àwọn ògbọ́n kan, wọ́n láṣàkẹ́lẹ̀ àwọn náà ti gé etí àwọn lọ, wọ́n láwọn ògbọ́n pa.
Ọmọ mi ní family mi.
Ọlọ́mọ àwọn ní family àwọn.
Ìyàwó mi family.
Wọ́n níyàwó àwọn ní family àwọn.
Number one nìyẹn.
Wọ́n láwọn number one priority àwọn nìyẹn.
Àwọn tó kù tán bí wa pọ̀.
Wọ́n láwọn tó kù tí wọ́n bí wa pọ̀.
Àwọn number two nìyẹn.
Àwọn number two nìyẹn.
Ìyá àti bàbá.
Wọ́n ní ìyá àti bàbá.
Ó wà pẹ̀lú àwọn ọmọ mi ni.
Ó wà pẹ̀lú àwọn ọmọ mi ni.
Àwọn ọmọ mi á jórúkọ mi.
Àwọn ọmọ mi á jórúkọ mi.
Àwọn tó jẹ́ ẹbí mi, wọn lè jórúkọ.
Àwọn tí wọ́n jẹ́ ẹbí àwọn bàbá wa, wọ́n lè jẹ́ orúkọ àwọn.
Táwọn ọmọ yẹn bá ṣe mistake.
Táwọn ọmọ yẹn bá ṣe mistake.
Wọ́n ní kinní kan kinní kan ló ń jẹ́ o.
Wọ́n ní kinní kan kinní kan ọmọ kinní kan ni.
Dárúkọ àwọn tí bí yẹn mọ́.
Wọn ò ní dárúkọ àwọn family yẹn. Ṣó ń clear sí ẹ létí?
Òṣèlú nìyẹn. Ẹni tó jẹ́ àbúrò mi lọ́kùnrin.
Wọ́n lábúrò àwọn lọ́kùnrin.
Orúkọ bàbá mi la máa jẹ́.
Orúkọ bàbá àwọn ló máa jẹ́.
Ẹni tó jẹ́ àwọn ọmọ mi.
Ẹni tó jẹ́ àwọn ọmọ mi.
Orúkọ mi la máa jẹ́.
Orúkọ mi náà máa jẹ́.
Tí mistake bá wà láàrin àwọn ọmọ mi.
Tí mistake bá wà láàrin àwọn ọmọ.
Orúkọ mi náà máa dá.
Orúkọ àwọn náà máa dá.
Àbúrò.
Àbúrò.
Orúkọ bàbá ló máa jẹ́.
Orúkọ bàbá ló máa jẹ́. So àwọn ìyàwó àtàwọn ọmọ yín ní family yín number one.
That's number one.
Tó bá wá rojọ́ ìyàwó yín fún ipá àwọn pẹ̀lú ọkùnrin kọ́?
Máa pé ìyàwó mi náà.
Ẹ ní fìgbà sí pàdé ẹ̀ tó bá ti wọlé. Ẹ lẹ́ni fún ní ìgbájú.
Ó yẹ kó mọ̀ pé mi kì í ṣe yìí.
Ókè, ẹ̀gbọ́n, à ń béèrè àsọpẹ́ yìí, à ń sọ̀rọ̀, à ń àáfàá ní ilé ní ẹ̀ kí ń ṣe Mr. Adisa.
Gbogbo ọkùnrin.
Gbogbo ọkùnrin.
Kọ́ máa ṣàdúrà.
Wọ́n máa ṣàdúrà.
Káwọn máa ra àkóbá.
Káwọn má rí àkóbá.
Káwọn máa ra alátakò.
Káwọn má rí alátakò.
Máa lé ìyàwó àwọn.
Tó máa léyàwó àwọn.
Kúrò lọ́dẹ̀dẹ̀ àwọn.
Kúrò lọ́dẹ̀dẹ̀ àwọn.
Alátakò.
Pẹ̀lú àtakò.
Tí ẹlòmíì bá like ìyàwó yẹn.
Tẹ́lẹ̀mí bá like ìyàwó yẹn.
Nínú family yẹn.
Nínú family yẹn.
Wọ́n máa takò.
Wọ́n máa takò.
Gbogbo nǹkan tó bá ṣe.
Gbogbo tó bá ṣe.
Kò ní tẹ́ wọn lọ́rùn.
Kò ní tẹ́ wọn lọ́rùn bẹ̀tí wọ́n ẹni wọ́n tó máa like ẹ̀.
Àwọn ẹbí mi.
Ẹbí mi tó tí àwọn bàbá wa sọ fún wa wípé, ǹjẹ́ o mọ̀ wípé lára àwọn ẹbí ẹ̀ gan, ìyàwó ẹ̀ lè máa wọ̀ wọ́n lójú, wọn ò dẹ̀ lè gbá lọ́wọ́ ẹ̀, so wọ́n á fẹ́ lè kú òlé àná kúmọ̀lá bàbá wọn ni wọ́n dẹ̀ máa takò.
Nǹkan tó ń ṣe ò dáa.
Wọ́n máa parọ́ fún ẹ pé tí ó ìyàwó ẹ̀ ń ṣe ò dáa, ó ń yàlè, ó ń ṣe gbá, ó ń ṣàwo. Wọn náà wọ́n lè bá àdálé ẹrú ni.
Ọ̀rẹ́ mi wà.
Wọ́n ní ọ̀rẹ́ mi wà.
Ó like ìyàwó ẹ̀.
Ó like ìyàwó ilé ẹ̀.
Á set ẹlòmíì fún.
Á set ẹlòmíì fún.
Á record ẹ̀.
Á record ìyàwó ilé ẹ̀.
Wọn pẹ̀lú ẹ̀ o.
Kò ṣe wọn pẹ̀lú ẹ̀ o.
Níwájú hòtẹ́ẹ̀lì ni o.
Iwájú hòtẹ́ẹ̀lì ni o.
Á dẹ̀ mú picture wọn á fi wọ̀n ẹ́.
Wọ́n á mú picture yẹn wá bá ẹ.
Ìwọ tó bá ní làákàyè.
Ìwọ tó bá ní làákàyè.
Ìgbájú ìgbàmú.
Ìgbájú ìgbámú.
Wàá fi pàdé ìyàwó.
Wàá fi pàdé ìyàwó ẹ.
Ó lọ nìyẹn.
Ó lọ nìyẹn, tiẹ̀ ta nìyẹn.
Tó bá gbọ́n.
Ṣùgbọ́n tó bá gbọ́n.
Tó bá dọwọ́ olóòrùn.
Tó bá dọwọ́ olóru.
Ṣe àkọ́kọ́.
Lọ́wọ́ déré. Wọ́n ní tó ẹni sùúrù. Wọ́n ní tó bá ìwọ tó bá gbọ́n, tó bá rojọ́ ìyàwó ẹ̀ fún ẹ, wọ́n ní tó bá dọwọ́ olóru, wọ́n ní kọ́kọ́ ṣe àkọ́kọ́ ná, tó ti yẹ ìgbà kọ́kọ́ mú ìyàwó ẹ̀ náà kó tó lè sọ̀rọ̀. Ó yá.
Wàá ṣe kejì.
Wọ́n ní kó ṣẹlẹ̀ kejì náà.
Kò wá ló fẹ́ bá sọ̀rọ̀.
Kò lè wá sọ fún pé ìyàwó mi, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Láàárín yẹn.
Láàárín yẹn.
Kò sí rọ́.
Wọ́n ní kò ní parọ́ fún ẹ.
Kò ní sí rọ́.
Kò ní sí irọ́ láàárín ẹ̀yin méjèèjì.
Ṣé wàá gbọ́ tèmi?
Ṣé wàá gbọ́ tèmi?
Kò rí bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀.
Ẹni tó rí yẹn.
Ẹni tó rí yẹn.
Ẹ̀gbọ́n mi ni.
Ẹ̀gbọ́n mi ni.
Ẹni tó rí yẹn.
Ẹni tó rí yẹn.
Pàdé ara fi iṣẹ́ mi.
Mo kàn pàdé ara ibi iṣẹ́ mi ni.
Tó rí yẹn.
Ẹni tó rí yẹn.
Introduce ẹ̀ sí mi.
Wọ́n kàn introduce ẹ̀ sí mi ni.
Ọjà tí mò ń tà.
Torí ọjà tí mò ń tà.
Wọ́n lóun náà nírú ẹ̀.
Wọ́n lóun náà nírú ẹ̀.
Fún ẹ̀ in bulk.
Wọ́n ló máa fẹ́ in bulk.
Tó bá wá sọ.
Tó bá wá sọ.
Tó bá pé ó rí bẹ́ẹ̀.
Tó bá yẹ pé ó rí bẹ́ẹ̀.
Ṣe dáadáa o.
Ṣe dáadáa pẹ̀lú ẹ̀ o.
Tó bá ń parọ́ fún mi.
Tó bá ń parọ́ fún mi.
Má jẹ́ kó rí bẹ́ẹ̀ o.
Má jẹ́ kó rí bẹ́ẹ̀.
Nǹkan tán sọ ń pa ẹ̀yẹn.
Ìwọ ìyàwó mi, ohun tí wọ́n sọ nípa ẹ̀ yẹn, tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀, kúrò ń bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, má dé bẹ́ẹ̀. Wọ́n ní kó kọ́kọ́ bá sùn lákọ̀ọ́kọ́, kó tún bá sùn lẹ́ẹ̀kejì, kó tó sọ ọwọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde, wọ́n ló máa jẹ́wọ́ fún ẹ.
Ẹ̀yin obìnrin ṣe rí nìyẹn.
Báwo obìnrin ṣe rí nìyẹn? Ṣe pé àwọn eléyìí
Ọ̀pọ̀lọ yín light.
Wọ́n lọ́pọ̀lọ́ wa láì ṣe pé àwọn eléyìí ti mú wa. Wọ́n wá rojọ́ fún ẹ pé ìyàwó ẹ àwọn ìpẹ̀lọ́kùn, wọ́n tún mú photo evidence wá. Ọkọ mi ní tó bá gba photo evidence yẹn sọ́wọ́ tán, ó ní kọ́kọ́ mú ìyàwó ẹ wọlé, kó kọ́kọ́ kó sábàlá káǹkẹ́ lákọ̀ọ́kọ́, kó sábàlá káǹkẹ́ lẹ́lẹ́ẹ̀kejì, kó wá ṣẹ̀ṣẹ̀ wá pè jókòó wípé ìwọ ìyàwó mi, fọ́tò tán fi hàn mí nípa ẹ̀ ní o, báwo lẹni ṣe jẹ́? Bàbá wa sọ pé máa jẹ́wọ́ fún ẹ, wọ́n ló máa sòótọ́ fún ẹ lásìkò yẹn, sábàlá sàǹbà ẹ̀ tán ni. Wọ́n ní kó wá sọ fún pé tó bá rí bẹ́ẹ̀, jáwọ́ ń bẹ̀ o, tí ò bá rí bẹ́ẹ̀, má dé díẹ̀ o. Ṣó ti gbọ́?
Owó ọkùnrin.
Kì í ṣe pé wàá fi gbàdúrà àti gbà tí pàdé ẹ̀, ó lè jẹ́ irọ́ náà pa fún ẹ tó ẹlòmíì fẹ́ fẹ́ yàwó ẹ̀. Owó ọkùnrin.
Ó pọ̀ ju tóbìnrin lọ.
Wọ́n ló pọ̀ ju tóbìnrin lọ.
Obìnrin ẹ̀ lówó.
Wọ́n lóbìnrin ò lówú.
Ẹ̀ létè ni.
A ní ète ni.
Má yẹ kí owó ẹ̀.
Má jẹ́ kí owó ẹ.
Jọkùnrin.
Ìwọ tó jọ́kùnrin.
Má yẹ kó ba ilé ẹ jẹ́.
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 Ṣe dáadáa síyàwó ẹ̀.
Ṣe dáadáa síyàwó ẹ.
Tó bá ń lọ ibi iṣẹ́.
Tó bá ń lọ síbi iṣẹ́.
Tó bá sùn.
Tó bá sùn.
Tó pirọrọ.
Tó pirọrọ.
Jí.
Jí.
Ìyá alágbájá.
Ìyá alágbájá, Mo ti ń lọ síbi iṣẹ́.
Ti lọ ibi Má débi iṣẹ́, máa pè ẹ́.
Má débi iṣẹ́, máa pè ẹ́. Kó náà sọ pé ọkọ mi ò ní ṣìrìn, ò ní ṣiṣẹ́ ṣe o.
Ṣé ò ní ṣiṣẹ́ ṣe o. Má wojú ẹlòmíì o.
Má wojú ẹlòmíì o, wọ́n ti ń sinmi jẹ ní. Ọkọ mi ò ní ṣìrìn, ò ní ṣiṣẹ́ ṣe. Má wojú ẹlòmíì, mo wà ń lé o. Ẹrù tó wà ń lé yìí ò lè jẹ́ tán o. Ah, má wo ẹlòmíì, àwọn ọmọ ọlọ́mú ńlá o. Ó yá.
Tọkùnrin nìyẹn.
Tọkùnrin nìyẹn, tóbìnrin kọ́?
Tóbìnrin.
Tóbìnrin.
Tó bá wá rojọ́ fún ẹ.
Tó bá wá rojọ́ ọkọ ẹ̀ fún ẹ, wo obìnrin máa gbọ́ o, tó bá wá rojọ́ ọkọ ẹ̀ fún ẹ.
Òun ló worst jù.
Òun ló worst jù.
Pé ọkọ ẹ.
Pé ọkọ ẹ.
Aríyún.
A rí yín o.
Ẹ̀yin kíní kan kìnìún kan tó ń sọ̀rọ̀ ọkọ ẹ̀ fún ẹ.
Kò yé mi nǹkan tẹ́ sọ mẹ́rin.
Tí wọ́n bá lọ rojọ́ ọkọ.
Tó bá wá rojọ́ ọkọ ẹ̀ fún ẹ.
Fúnyàwó.
Fún yàwó.
Kíyàwó má bínú.
Kíyàwó má bínú, kó náà fi ok.
Lásìkò yẹn.
Lásìkò yẹn.
Jẹ́ kó wọlé.
Kó jẹ́ kó wọlé.
Gbogbo ara wa ò rí bákan náà.
Gbogbo ara wa ò rí bákan náà.
Ẹlòmíì máa máa gbóná.
Ara ẹlòmíì máa gbóná.
Á máa gbọ̀n.
Á máa gbọ̀n.
Kí ó tó béèrè nǹkan lọ́wọ́ ìyá ọkọ ẹ̀.
Kó tó béèrè nǹkan lọ́wọ́ ọkọ ẹ̀.
Ó lè fún fọ̀tì.
Ó lè fún ọkọ ẹ̀ ní fọ́tí, ok.
Lọ́bẹ̀.
Ó lè gún lọ́bẹ. Ah, ọlọ́mọdé kárí oṣù.
Ó lè ṣe many things.
Ó lè ṣe many things.
Tó bá rí pé kò rí bẹ́ẹ̀.
Tó bá rí pé kò rí bẹ́ẹ̀, ó lè ti pa ọkọ.
Tó dẹ̀ ti pa ọkọ.
Àbó ti ṣọkọ léṣe.
Tó dẹ̀ ti fọ́kọ́ fọ̀tí.
Àbó ti fọkọ ní fọ́tí.
Ìfẹ́ yẹn ò lè padà mọ́.
Ìfẹ́ yẹn ò lè padà mọ́.
Nǹkan tó ń sọ pọ́kùnrin yẹn ṣe yẹn.
Tó sọ pọ́kùnrin yẹn ṣe yẹn.
Tí ò dẹ̀ ṣe.
Tí ò dẹ̀ ṣe.
Padà lọ ṣe.
Á wá padà lọ ṣe.
Á lose ẹ̀.
Á wá lùsì ọkọ yẹn.
But.
But.
Tára ẹ̀ bá balẹ̀.
Tí ara ọkọ yẹn bá balẹ̀.
Babalágbájá.
Babalágbájá, ẹ lọ wẹ̀.
Ẹ jẹun.
Ẹ jẹun. Wọ́n ní tó bá gbọ́ wípé ọkọ ẹ ó lọ gbé àlè níta, wọ́n ní kó ṣe special dish fún kó tó di pódé. Calm rẹ̀ down, calm rẹ̀. Kó ṣe special dish fún kó tó di pódé. Kó wá ní babalágbájá, ẹ lọ wẹ̀. Tó bá wẹ̀ tán, ẹ jẹun. Lẹ́yìn oúnjẹ ńkọ́?
Jẹun tán.
Tó bá jẹun tán.
Ẹ lọ sórí bẹ́ẹ̀dì.
Ẹ lọ sórí bẹ́ẹ̀dì.
Ẹ ṣe tó yẹ kẹ́ ṣe.
Kí ló yẹ kán ṣe?
Ah, kó máa rí everybody.
Ọkùnrin yóò nice. Wọ́n lọ sórí bẹ́ẹ̀dì. Ọ̀dọ̀ bàbá wa ní ẹ tó bá jẹun tán, kẹ́ lọ sórí bẹ́ẹ̀dì, kẹ́ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe.
Tó máa ṣe bẹ́ẹ̀ tán.
Tó bá ṣe bẹ́ẹ̀ tán, bó tẹ̀ yẹ pé wọ́n sọ tó ní kán ṣe fún wa lórí bẹ́ẹ̀dì, wọ́n ṣàkẹ́ lọ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe lórí bẹ́ẹ̀dì, normal thing.
Kó wá pe ọkọ ẹ̀.
Tó bá ṣe bẹ́ẹ̀ tán, kó wá pe ọkọ ẹ̀.
Mo máa gbọ́ nǹkan báyìí.
Mo máa gbọ́ nǹkan báyìí, olówó orí mi.
Má kọjú mi sóhun alẹ́ o.
Má kọjú mi sóòrùn alẹ́.
Ṣé nǹkan tó fẹ́ ni mò ń fún ẹ.
Àdìsá ìjọ, gbogbo tó fẹ́ ni mò ń fún ẹ.
Ọba bàbá ẹ̀ náà sọ̀rọ̀.
Nǹkan bàbá iná sọ nípa ẹ̀.
Ọkùnrin.
Ṣùgbọ́n ọkùnrin.
Agbọ́n gan.
Agbọ́n gan.
Máa fẹ́ mẹ́ni tó sọ̀rọ̀ yẹn.
Ẹ máa fẹ́ mẹ́ni tó sọ̀rọ̀ yẹn.
Twist brain yín.
Ẹ twist brain wa.
Má worry mi, ṣá máa ṣe.
Ṣáà máa ṣe, ọkọ mi, jọ jọ.
Tó máa tó bí ọ̀sẹ̀ kan.
Bí bá ti ń pè mí, máa gbé fún ẹ, àti tòkè àti tìsàlẹ̀, gbogbo ẹ̀ máa gbé fún ẹ.
Ẹni tó sọ yẹn.
Tó bá tó bí ọ̀sẹ̀ kan tó sọ yẹn.
Ẹ máa sọ fún wa.
A máa sọ fún yín. A ti sọ fún yín pé Goldsmith làwọn ọkùnrin tó ń bá ní làákàyè tó gbọ́ tó máa twist mi, tó máa tó bí ọ̀sẹ̀ kan, ẹni tó sọ fún mi máa sọ fóun.
Má máa tètè dé.
Wọ́n ní because ní àsìkò tí mo sọ fún àwọn pé àwọn yan àlè yẹn, àwọn máa tètè wá sílé.
Máa tètè wálé.
Àwọn máa tètè máa wá sílé.
Traffic bá wà.
Tí traffic bá wà.
Mo wà ní traffic.
Àwọn máa pè pé wàá o, mo wà ní traffic o, pè mí ní video call, èmi rèé o.
Mo wà ní mọ́tò.
Mo wà ní mọ́tò pé mo ń drive lọ́wọ́ ni o. Ọkùnrin yóò dáa.
Bàbá mi sọ nǹkan báyìí lẹ́ o.
Bá mi ṣe nǹkan báyìí lẹ̀, mo ti ń bọ̀ nílé o.
A jẹun.
Wọ́n là jẹun.
Gbogbo ọ̀sẹ̀ yẹn, wọ́n máa wà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú.
Wọ́n ní gbogbo ọ̀sẹ̀ yẹn, wọ́n máa jíngírin pẹ̀lú ìyàwó àwọn.
Kọ́sẹ̀ yẹn tó parí.
Kọ́sẹ̀ yẹn tó parí.
Ẹni tó sọ nǹkan yẹn.
Ẹni tó sọ nǹkan yẹn fún ìyàwó yẹn.
Ọkọ mi, jọ̀ọ́ ń tọ́ Ọlọ́run, ṣọ́ra fún lágbájá o.
Ọkọ mi, jọ tó lọ lọ́run, tí nǹkan bá ti wọnú kan, wọ́n ní ìyàwó yẹn ló mọ padà sọ fáwọn. Àsọ fún ipò ọkùnrin tó bá ní làákàyè, obìnrin òjé ni wá lè fi wá rọrùn tó bá wùn yìí.
Ṣọ́ra fún lágbájá o.
Ọkọ mi, jọ ṣọ́ra fún lágbájá o.
Mo mọ̀ pé kò rí bẹ́ẹ̀.
Mo mọ̀ pé ò ṣe é.
Lágbájá báyìí ló sọ fún mi.
Ṣùgbọ́n lágbájá báyìí ló sọ fún mi, àṣírí bá tú. Ṣọ́ra fún o.
Ó lè jẹ́ ọ̀rẹ́ ọkọ yẹn.
Ó lè jẹ́ ọ̀rẹ́ ọkọ.
Obìnrin.
Obìnrin.
Ọkùnrin.
Ọkùnrin.
Obìnrin yẹn lè like ọkọ yẹn.
Wọ́n ní obìnrin ọ̀rẹ́ ẹ̀ tó wá sọ fún ẹ pé ọkọ ẹ̀ yàn lè gan, bí òun gan fẹ́ rún ọkọ ẹ̀ ni wọ́n ló mọ̀.
Àwọn kan wà ń ta.
Wọ́n láwọn kan wà ń ta.
Ilé tó bá ń dùn.
Ilé tó bá ń dùn.
Òun náà fẹ́ torí bọ̀.
Làwọn fẹ́ torí bọ̀ tó fẹ́ bàjẹ́.
Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀.
Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀, àwọn motivational speaker yín.
Ọkùnrin tó bá fẹ́ fẹ́ ìyàwó méjì.
Ọkùnrin bá fẹ́ fẹ́ ìyàwó méjì.
Má yàn lè.
Má yàn lè, wọ́n ní kò gbé tán lẹ́ẹ̀kan náà ni Olúgbéngbé. Ó dáa, ẹ ṣé bàbá wa, a máa rí yín bá, ẹ ṣé gan sà.
Alábòsí.
Alábòsí ni ìwọ náà, ṣé ń gbọ́, ṣé ń gbẹ́ tó sọ̀rọ̀ fún ọ̀dà dáǹsìn olótún bù mí yìí o. Ṣé tìrì má wò pé Yorùbá wùyà tọkọ ẹ̀, wọ́n máa ń ṣeré, a máa ń ṣeré gan, a dẹ̀ máa ń jà.
But a kì í ro ẹjọ́ wa fún anybody. Ìgbà mi ò lè jẹ́ pé ẹni tó jẹ̀bi ló máa bẹ̀ ẹni tó jàre. Tẹ́ni tó jẹ̀bi yẹn ò bá tètè bẹ̀ kílẹ̀ tó ṣú, ẹni tó jàre yẹn á call fún settlement.